Ẹ jí lọ́ndì first, ẹni ẹlẹ́ni tí ò ṣẹ̀yìn, torí pé ẹ fẹ́ polówó fíìmù òfò, fíìmù kú, fíìmù ìbànújẹ́, fíìmù tẹ́pẹ́ àwọn tó bá ti lọ wò báwọn máa ṣòfò ẹ̀mí ni. Ẹ wá ní pé ẹni pé ẹ máa ṣe ẹni tí ò ṣẹ̀yìn, tí ò ròyìn, ẹlẹ́ máa ṣe pé ẹ fẹ́ gbọ́jà, pé ẹ máa gbọ́jà jáde, pé ọjọ́, time, date tí ẹni yẹn máa ya wèrè, pé ẹ máa sọ. Ẹ wá gbé ìpolówó fíìmù lé lórí. So cyber crime, ṣó mọ̀ pé mo sọ fún yín, ẹ kì í gbọ́ràn. Mo ní ìjọ́ tó o bá ti mọ̀ pé contact ẹ lọ́gàá, ọjọ́ yẹn ló ní ṣèkà mọ́. Ọjọ́ tó o bá ti mọ̀ pé contact ẹ, kò sí contact tó lè ní ní àgbáyé, kò sí contact tó lè ní ní ayé àti ọ̀run, contact ẹ lọ́gàá, contact ẹ ó ní ọ̀gá. So inú kan gbé ọ̀já jáde pé ògo òdílé kan, iṣẹ́ abiyamọ kan, pé ó máa ya wèrè, wọ́n dẹ̀ tún fi wá lọ́kàn balẹ̀ pé àwọn máa sọ time, date àti ibi tó ti máa ṣẹlẹ̀ tẹ́niyẹn ti máa ya wèrè, àti kan polórí burúkú kan tí yẹ ẹ máa mọ sàárè ẹ lọ́mọ àlè. Èwo lẹ rò pé ìjọba máa attend sí? Èwo lẹ rò pé ìjọba máa attend sí? Ta la nà, ta lára ń ta? Orúkọ ẹ ti bá yé akọgun jẹ́, ẹ ti move on like nothing happen. Orúkọ ẹ ti bá yé akọgun jẹ́, ẹ ti bà tiẹ̀ jẹ́ báyìí, ẹ ti bà ìpè ẹnu ẹ̀ jẹ́, ìpè àtẹnujẹ́, ìpè dọ́gì ẹ̀, ẹ ti bà. Shut up, shut up. Orúkọ ẹ ti bà yé akọgun jẹ́. Question la béèrè lọ́wọ́ akọgun: ta ló lọ́mọ ẹni tó ń polówó fún? Adẹ̀ ń fi sí alẹ́ jìyàn, wọ́n ní òun ló lọ́mọ ẹni tó ń polówó fíìmù fún. Wọ́n dẹ̀ tún sọ pé ó ń bá sùn, alẹ́ jìyàn. Wọ́n dẹ̀ sọ wípé ó nínú owó fíìmù yẹn. Wọ́n tún wá sọ fún wa pé ká lọ wo ọ̀já yẹn. Tòótọ́ dẹ̀ ni ó sọ̀rọ̀ abiyamọ níbi ọ̀já pé òun lòun lọ́mọ ọwọ́ ẹni tó ń polówó fíìmù fún, torí in history Múyìwá Akọgun, fíìmù tó kọ́kọ́ máa polówó nìyẹn. Ìran ikú ló máa ń rí sí ara ẹ̀, ìran ikú ló máa ń rí sí àwọn ọmọ ẹ̀, ìran ikú òjijì lórí sẹ́ni tó ń bá polówó fíìmù pẹ̀lú ọmọ ẹni tó ń bá polówó fíìmù, ìran ikú òjijì ló máa ń rí sí wọn. Àwa wá ń bí pé kí ni àwa ṣe tí ò fi lè bá wa polówó ọjà wa níwájú pẹpẹ? Kílẹ̀ pé inú igbó ló máa ń lọ tó ti máa ń ríran ikú sí àwọn ọmọ ọlọ́mọ. Then eléyìí tó wá lọ polówó fún lórí pẹpẹ, ṣóun ló lọ́mọ? Alẹ́ jì ni, alẹ́ jì ni o. A tún wá tẹ̀síwájú. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ táwọn èèyàn sọ, tó bá jẹ́ pé ìwọ kọ́ ló lọ́mọ, kí ló dé tó ṣe gbé kan lọ sórí pẹpẹ, tó ṣe lọ gbé àwọn kan lọ sínú aginjù? Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí sí àlàyé ṣì ni. Tán bá ní pé èèyàn gbé èèyàn lọ kóòtù, àwa ló yẹ ká wà wájú. Tá bá ní ká lọ station, petition gbogbo yín ó ti ready ahead. Is a question, harmless question. Òun ni kó wá jáde, òun lòun lọ́mọ. Instead kó dẹ̀ jáde kó jẹ́wọ́ òun lòun lọ́mọ o. Ẹ wòlíì méje ló wà, wòlíì kan máa ń fa ẹpọ̀n, wòlíì kan turun ẹpọ̀n, wòlíì kan fọkó gbògiri. Kí la bí, kí ló ń sọ? Olórí burúkú Cutie Julius tó máa mọ sàárè gbogbo ọmọ ẹ̀, tó máa mọ sàárè àwọn tó ń gbèjà, tó máa tí àwọn tó ń gbèjà máa mọ sàárè ọmọ wọn. Olórí burúkú Cutie Julius àtòun àtàwọn tó ń gbèjà àtàwọn tó náà ń gbèjà, tí gbogbo wọn máa fọwọ́ wọn ìka wọn mẹ́wẹ̀ẹ̀wá tó máa fi sìnkú ọmọ, tó máa gba lẹ́tà ikú ọmọ.
Kóṣù yìí tó parí. Is a question. Ṣáà la kọ́kọ́ lọ fàkọ̀gùn, ṣáà la kọ́kọ́ lọ fakọ. Ṣé ká máa wo akọgun níran gbogbo àwọn olórí burúkú, bàbá ọlọ́run gbígbẹ bí ìdí ìgbálẹ̀ tó ló ní tíátà lòun tẹ́lẹ̀ o? Ṣé ká wò wọ́n ràn wọ́n máa dún màgùrù mọ́ wa? Èyí olórí burúkú tó ní ìlẹ̀kẹ̀ fàrè lọ́wọ́ òun, ìlẹ̀kẹ̀ fàrè lọ́rùn òun, ṣé ká máa wò níran? Èèyàn mélòó lẹ ti pa báyìí? Ẹ ń lo assassin tactics. Èmi tẹ́ ń bá fa ẹ lè jẹ. Èèyàn jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́, kí lẹ lọ bá fún? Kí lẹ lọ bá fún? Ẹ tún máa wá lọ bá, ẹ wá pọ̀. Tẹ bá rí pé ní yóò sọ̀rọ̀, ẹ wá máa pọ̀ sí, ẹ máa pọ̀ sí, ẹ máa pọ̀ sí. Tẹ́ni ẹ bá wá mú, tẹ́ni ẹ bá react, ẹ wá mú reaction ẹni yẹn, ẹ wá lọ máa fi tọrọ bára. Ebi ló máa pa yín kú, ẹ máa fọwọ́ járí wọgbó ni tọmọtọmọ yín, tẹ́ ẹ máa sìnkú àwọn ọmọ yín, tẹ́ ẹ máa ṣòfò ọmọ. If it was not a pre-set up láti polówó fíìmù olórí burúkú tẹ́ ẹ ṣe, fíìmù tẹ́ ẹ ṣe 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 láti bẹ̀rẹ̀ ayé yín, ẹ rí block six mọ́lẹ̀. Àwọn ọmọ tó ń ṣoríire ní film industry, ẹ lè bá wọn bí tán ti ń pààyàn bíi titi yín, ẹ lè rí wọn nílé Mohbad. Àwọn ọmọ tó ń ṣe oríire ní film industry, àwọn ọmọ tó ń fi film industry ṣe oríire, ẹ lè bá wọn níbi tán ti ń set àwọn èèyàn up. Ẹ ṣorí burúkú títí látijọ́ tẹ́ ẹ ti dáyé. Ọdọọdún lẹ̀ ń pa 10 billion, 20 billion. Olórí burúkú yín, ẹ ní aṣọ lọ́rùn, ẹ rí block six mọ́lẹ̀, ẹ jẹ́yàn. Orí burúkú tẹ́ ẹ ṣe ní 2016, ẹ tún fẹ́ gbé the same format wa. Àwọn olórí burúkú tó gbèjà yín ní 2019, kí lẹ ṣe fún wọn? Ẹ padà bá tiwọn jẹ́ ni, wọn ò gba aago yín mọ́ níbẹ̀. Àwọn tó ń bá yín fọlọ́pàá mú Lizzy kiri ní 2019, àwọn ọ̀dàlẹ́ni, ẹ ti bà tiwọn jẹ́ beyond repair. Lizzy Anjorin ló wá ń padà root fún wọn bí tí mi dẹ̀ lè dáríjì wọn láyé. Sọrí gbogbo 2019 yẹn, mo fi yín lẹ̀ fáwọn tó fẹ́ mú yín ni. Bàdẹ̀ ṣe dé station, kí ló ṣẹlẹ̀? Ṣé mo lo 30 minutes? Ṣé mo lo 30 minutes? Mi ò lo 30 minutes. Tẹ́ ẹ bá dọ́rùn ẹ̀ wò nísìn, tẹ́ ẹ bá dọ́rùn ẹ̀ wò, tẹ́ ẹ bá ṣẹ̀wọ̀n ní kì í ṣe mi. Ẹ má bínú ẹ̀yin lọ. Pásítọ̀ ò ra oúnjẹ fún àwọn ọmọ ọjọ́. Pásítọ̀ kò ra oògùn fún àwọn ọmọ ọjọ́ ẹ̀. Akọgun ò ra oúnjẹ fún àwọn ọmọ ọjọ́ ẹ̀ tẹ́bí ń pa. Akọgun kò ra oògùn fún àwọn ọmọ ọjọ́ ẹ̀ tó ṣàìsàn. Ó wá dúró sórí pẹpẹ tí òkú èèyàn wà, ó wá ń polówó fíìmù àbí fún àwọn òkú èèyàn tó máa gbọ́mọ wọn sí. Tó bá jẹ́ wípé ẹ kì í ṣe ìkà láti lẹ̀, kí lẹ lọ fún ẹni tí ò lọ fún yín fún? Èwo nínú yín ló lè gbàdúrà kán ríran ikú sí ọmọ òun, kán wá máa polówó fíìmù ń bẹ̀? Orí burúkú tẹ́ ẹ ṣe ṣe, kódà ẹ ẹ̀rọ kó ṣerun níbi tí orí burúkú yẹn kọlù yín dé. Reason tí ìtàgé ò ṣe gbè yín, gbogbo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ti padànù sáyé àtàwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ ti rán lọ sí ìrìn àjò àrèmábọ̀, ayé ò mọ̀ pẹ́yìn lẹ rán wọn, ṣùgbọ́n òkú àwọn ọmọ yẹn, òkú wọn ń béèrè ìdájọ́ lọ́wọ́ yín. Nítorí ẹ ti gbé the same trick wá ní 2019, wọ́n ti yá yín ní mọ́tò, wọ́n ti rent ilé fún yín, àbí bẹ́ẹ̀ kọ́? Kò rí bẹ́ẹ̀ mọ́ ní 2026 yìí. That is 7 years apart. 7 years. Ìjẹ́ ànádùnmehoro 2019 dùn mọ́ yín. Gbogbo eré tẹ́ ẹ wá sá, ẹ fún mi léèyàn kan tó dáwó fún yín 2026 tí ò sí nínú ìgbèkùn ayé lẹ́nìí. Ẹjọ́ là ń bó oògùn òrùka tó sá. Lára àwọn tó ṣe agbátẹrù yín ní 2026, àwọn dàlẹ́nì, àwọn náà ń sọ nǹkan nù ni ní 2020, ní 2019 rádà, kì í ṣe 2026. Àwọn tó ṣagbátẹrù, àwọn tẹ́ ẹ kọ́ ti fídíò fún tí ò rí ohun tẹ́ ẹ ń ṣe lábẹ́lẹ̀, Tán rò pé àwọn ń gbèjà yín, tán rò pé rárá, Lizzy ti sọ̀rọ̀ jù, Lizzy ṣe máa sọ bẹ́ẹ̀ yẹn, ó yá gba mọ́tò, ó yá gbalé. Ibo náà wà lẹ́nìí? Àwọn tó fún yín lẹ́bùn ní 2019 dà? Ẹ̀yin tí ayé pawọ́pọ̀ dáwó fún, tán dáàṣì, tán rent mọ́tò fún yín, tán gbalé fún yín, ẹ̀yin dà ní 2026? Kí lẹ ṣe ń ṣe? Ẹ ṣì ń tọrọ bára. Ayé yín tó wá bàjẹ́ ní 2026 yìí ju 2019 yẹn lọ. Ẹ lọ wo ìtàn ìgbésí ayé àwọn ọmọ burúkú yìí before 2019. Ilé wo ni wọ́n ń gbé? Mọ́tò wo ni wọ́n ń lò? Iṣẹ́ wo ni wọ́n yà? Ẹ lọ wò ó dáadáa, ẹ̀yin èèyàn mi. Ẹ rí i pé ohun tó ṣe ní 2019, bí ìgbà tí wọ́n pe ogun lé gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó, bí ìgbà tó ń pe ogun lé yín lórí ni. Torí ohun tí Ọlọ́run kórìíra jù láyé, tó jẹ́ pé o ò lè kúnlẹ̀. Àwọn tó ṣagbátẹrù yín 2019, ojoojúmọ́ náà fi ń lọ sí orí òkè lọ gbàdúrà lénìí, tí àdúrà wọn ò gbà, látàrí wípé nǹkan tí Bíbélì instruct wọn kàn ṣe, wọn ò ṣe. Nǹkan tí Quran instruct wọn kàn ṣe, wọn ò ṣe. Nǹkan tí ìṣẹ̀ṣe instruct wọn kàn ṣe, wọn ò ṣe. Kí ló yẹ kàn ṣe tí wọn ò ṣe? Ó yẹ rán mi létí, kí ló yẹ kàn ṣe? Tó o bá rí crisis lórí cyberspace, kí ló yẹ kó o ṣe tó o mọ̀? Tó o bá ti ṣe, ọ̀run ò ní gbàdúrà ẹ̀ mọ́. Ó máa máa tinú ogun bọ́ sínú ogun ni. Ó máa máa tó kó shut up, shut up, shut up. Ó máa máa tinú oko òrókòdókò òrókòdó ni. Ta ló lè rán mi létí? Kí ni Bíbélì àti Kùránì ní pé kẹ́ máa ṣe? Kí ni wọ́n ní kẹ́ ṣe? Èyí ará TikTok, kí ni Bíbélì àti Kùránì ní kẹ́ ṣe?
Tó ẹ̀yin èèyàn wa, ẹ̀ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin tí ó sọ nínú fídíò yìí nípa akọgun àti òṣèrébìnrin Tóyìn Abraham. Ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ àwọn àlàyé àti lórí ọ̀rọ̀ pé à ń gbéra ẹni lọ ilé ẹjọ́ tàbí a kò gbéra ẹni lọ ilé ẹjọ́ yìí tí arábìnrin yìí tí ó ṣàlàyé nínú fídíò tí ẹ ṣe wò tán yìí.
Ẹ jẹ́ rán yín létí tó dà pé ẹ mọ̀, ẹ rántí mọ́ àbí? Kí náà sọ? Bíbélì ní wádìí ohun gbogbo dájúdájú, kó o di èyí tó ń ṣe òdodo mú. Àwọn tó fi èké fún yín ní ambassador ní 2019, pàápàá jùlọ àwọn tó ń talẹ̀ tí wọ́n fi èké gbé advert ilẹ̀ títà fún yín, àmà lórúkọ wọn mọ́ nínú máàpù àwọn tó ń talẹ̀ lẹ́nu. Lizzy tí gbogbo yín pẹ́pẹ́, ó mà ti di estate owner.